Kò ṣeé mání ni àwa obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwa obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún pẹ́.
Bàbá.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.
Ìbà kọ́dá, ìbà dẹ́dá, ìbà ọba mi òkè, ẹni tó dá wa sí, tó dá mi sí, tó dá ẹ̀yin náà sí láti rí ọjọ́ òní lórí ètò yìí, ètò wa Obìnrin ni Mí, ìkànnì Kaftan Television Yorùbá náà láti ń kàn sí yín. A tún ti dé bá a ṣe máa ń dé lórí ètò yìí. A ti gbé wá bá a ṣe máa ń gbé wá. Ẹ ti mọ̀ pé ẹni tó rọ̀ mọ́ obìnrin tàbí tó ń lọ láwùjọ àwa obìnrin, òun náà la máa ń sọ lórí ètò Obìnrin ni Mí. Nígbà míì ẹ̀wẹ̀, a máa ń sọ̀rọ̀ nípa tó ní ṣe pẹ̀lú ìgbéyàwó tàbí ọ̀rọ̀ inú ilé. Orúkọ tèmi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé olóyìnbó òun náà ló bá dé. Èmi Rachel Roberts Aya Abíóyè, ọmọ wọn ní ìpínlẹ̀ Delta, ẹni tí wọ́n fẹ́ ní ìlú Èkìtì, Ìyálóde of Chelsea, Ìyálóde of London. Èmi náà ni mò ń kí yín káàbọ̀ sí àkọ́tún ètò tòní. Ẹ ti mọ̀ pé lórí ètò yìí, ẹyẹ kì í fapá kan fò, bẹ́ẹ̀ ni igi kì í ṣe kí kì í dágbó ṣe. Èmi àti àwọn baby girls náà la jọ wà lórí ètò lónìí. Ẹnì kejì mi yóò kí ẹ̀yin ará lé nígbà tí ó bá ṣe tán, yóò tún ṣe aṣọ lójú ẹnì kẹta wa.
Ẹ̀yin aráalé, ẹyẹ tó bá fi apá kan kó tí ẹ lè fi kó lè gbéra. Òun ló ṣe jẹ́ pé àwa mẹ́ta òun la máa ń ṣe ètò yìí kó bá lè rí bó ṣe yẹ kó rí. Ẹ wo, ẹ káàbọ̀ sórí ètò Obìnrin ni Mí, ètò tó kọ́ni lọ́gbọ́n, ètò tó wà fóbìnrin, ó dẹ̀ tún wà fún ọkùnrin náà, ó wà fọmọdé, ó wà fàgbà. Fún àǹfààní àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, tó ṣẹ̀ṣẹ̀ ń rí ojú wa, orúkọ tèmi náà kò yí padà, Ọlọ́ládé Aya Ọ̀kẹ́, ọmọ wọn ní ìlú Ìjẹ̀ṣà tó wá lọ fẹ́ ọkọ ní ìlú Abẹ́òkúta, ìyẹn ní Ẹ̀gbá. A kí yín káàbọ̀ sí orí ètò lónìí. Ohun tí a dẹ̀ mú wá fún yín léèrè, ẹ mọ̀ kí nǹkan tí a máa ń mú wá fún yín, ó máa ń kò ń ṣe nǹkan tó jẹ́ pé a kò máa fọwọ́ rọ́ sẹ́yìn, nǹkan tó jẹ́ pé ṣe lẹ máa jókòó láti ìbẹ̀rẹ̀ ètò títí di ìparí. A dẹ̀ wá rọ̀ yín pé kẹ́ gbé omi yín, omi tútù yín, kẹ́ gbé sẹ́gbẹ̀ẹ́, bó ṣe ìpanu náà ni ẹ gbé sẹ́gbẹ̀ẹ́ kí ọkàn yín kó lè balẹ̀ kó kùlẹ̀. Bí Aya Abíóyè dẹ̀ ṣe sọ pé a fẹ́ ṣí aṣọ lójú omidan eléyìí tó ṣe ẹnì kẹta wa lónìí. Tẹ bá rí baby girl yìí, tẹ bá ń gbọ́ baby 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 girl tó ó kàn rọra ṣe sílẹ̀, ọmọ tán.
Ọmọ tán. Slim.
Kò dàbí ẹ̀rọ àti báyìí tó jẹ́ pé plus size plus size làwa.
Àti kún everywhere.
Àwọn eléyìí wọ́n kàn rọra rí portable, portable náà máa ń pè wọ́n. Ẹ̀yin ẹ̀ àti portable.
Tó bá yá, máa béèrè lọ́wọ́ ẹ̀ bóyá ó fẹ́ portable. Ń gbọ́, ń gbọ́, ṣé portable ni wọ́n?
Ẹ jọ, bóyá kẹ́ káwọn ará lé.
Kọ́kọ́ kí wọn ná.
Kọ́kọ́ kí wọn ná.
Ẹ̀yin aráalé, ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò Obìnrin ni Wá. Èmi ni Omidan Olúwadámilọ́lá ọmọ Àjàyí láti ìlú Ìlógbò nílẹ̀ Èkìtì. Ẹ ṣé tí ẹ máa ń darapọ̀ mọ́ wa.
Èmi ò láì, èmi ò kí ń fẹ́ kí n máa gbé ìyá ọkọ wá sórí ètò mi, ń fẹ́ gbogbo orú nǹkan báyìí o.
Kò fi mọ wọn ara ẹni.
Pressure ló máa dálẹ̀ o, mi ò like ẹ o.
Kò fi mọ̀ wọn ara ẹni, kó bá di pé kó tó délé wọ́n ti bá ẹ sọ báàgì ẹ síta báyìí pé o ti búyà ọkọ ẹ kó tó délé.
Ìyá ọkọ ọmọ gbé wá sórí ètò lónìí, kò sí wàhálà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣé portable ni yín?
Fine girl.
Ṣé faramọ́ orúkọ portable yẹn àbí kí n lè dànù kúrò lórí ètò ká lè mọ ibi tá a fẹ́.
Ṣé portable náà Sọ pé yes, sọ pé bẹ́ẹ̀ ni.
Mo fara mọ́.
Ah, ó ṣe jàre, kò jọjú mi, kò jọjú mi, ṣé ti tán bẹ́ẹ̀ yẹn? Kò dàbí ẹ̀yin sẹ́kẹ̀ tí ẹ ti kúnlẹ̀.
Ìyẹn ni pé àwa
Wọ́n ti kúnlẹ̀, wọ́n ti kọ́ lọ.
tí bá gbọ́ ọmọ pọ̀, ó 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 pọ̀, àwa nìyẹn.
Ọ̀pọ̀ Ọ̀gá Abíóyè gan wọ́n ń ṣiṣẹ́ níbi tí ó yẹ ká kí dànsákì yín ni.
Ṣé olórin kan tó máa ń kọ, olórin kan tó máa ń kọ, ṣé mo rìn yẹn?
Kí ni?
Iṣẹ́ Olúwa kò sẹ́ni tó yé, iṣẹ́ Olúwa ju tàfà lọ. Kò lè yé yín.
Kò lè yé, òkè. Ó dáa, mo ti gbọ́ yín.
Kò lè yé yín. Ẹ wò ó, ẹ̀yin ará lé, àti ti dé bá a ṣe máa ń dé sórí ètò yín, ètò wa Obìnrin ni Mí. Ení ó jẹ́ ọjọ́ Ẹtì, a sì ti múra weekend. Ẹ̀yin baby girls, báwo lẹ ṣe ń palẹ̀mọ́ weekend? Dámilọ́lá, ibo ló ń lọ báyìí?
Kò síbi tí mo fẹ́ lọ ní ọ̀sẹ̀ yìí bọ̀.
Ah, Nígbà tí mo wà ní Ṣàngó Òde, tí wọ́n gbọ́ pé nígbà tí mo wà ní Ṣàngó Òde, kẹ̀kẹ́kẹ̀kẹ́kẹ́.
Ṣàngó Òde kan, ogún ìgboro ni.
Dámilọ́lá sọ pé kò síbi tó ń fẹ́ lọ. A sì wà ní àwálé pẹ̀lú àwọn ọmọ méjì gan, a sì ń yọ́ lọ.
Mi kọ́kọ́ fẹ́ gbàgbọ́ bọ́ ó nítàn kan tọmọbìnrin pa fún mi lẹ́yìn kámẹ́rà ní ọ̀sẹ̀ tó kọjá.
Ẹ̀yin àti ta ni? Kí ni mo sọ?
Ìtàn yẹn ó jẹ́ kí n gbàgbọ́ pé lóòótọ́ ìgbà tó wà ní Ṣàngó Òde, ọmọbìnrin yìí ọmọbìnrin yìí ó ní nǹkan táwọn olóyìnbó pè ní èèyàn brutal.
Ẹ jọ̀ọ́, kí ni mo sọ?
Ó brutal gan. Tó bá yẹ, if you know, you know.
Ẹ wò ó, kò ẹ má jẹ́ ká ṣe kinní, ẹ jẹ́ ká jayé, ká jayé torí pé fún kíni ayé yìí.
Ṣé rí èmi? Ah, asán lórí asán ni.
Ìwọ ló mọ̀, ìwọ ló mọ̀, ó máa dé nìyẹn, ó máa dé nìyẹn, ẹ má dá aya bí òye lò.
Kò sí ilé ayé ló mọ̀. Ilé ayé ló mọ̀, kò síbi tẹ́ ń gbé lọ.
Ẹ á mọ̀ pé ilé ayé ló mọ̀, àgbé lọ bí kankan, àmọ́ nílé ayé tá a wá wà yìí, ẹ jẹ́ ká gbádùn, ká gbádùn ara wa.
Gílẹ̀ ṣe rí gbogbo ìgbádùn tẹ́ fẹ́ gbà yẹn, má jẹ́ ó kọjá oúnjẹ.
Gbogbo owó tá à ń kó jọ, ibo là ń kó lọ?
Ẹ bá ti jẹun, tẹ́yẹ bá jẹ lẹ́yẹ ń gbé fò.
Ṣe gbọ́? Ṣe gbọ́?
Tẹ́ bá ti jẹun kẹ́ máa kí lọ.
Ní kí wá dé patí, kí Ṣẹ́gun Johnson wá máa kì mí pé ọ̀rọ̀ rẹ̀, kí wọ́n máa ṣọwọ́ báyìí.
Ẹ kí ẹ ṣe máa ń ṣe bí ara oko báyìí, mi ń fẹ́ gbogbo orúkọ táwọn ará Ẹ̀gbá máa ń ṣe, mi ń fẹ́ ẹ tí tó máa tiẹ̀ ń kí yín ṣe bí ẹ kọ́ ra jókòó, ẹ máa mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀.
Ẹ má bínú, ẹ má bínú. Màmá,
Dámilọ́lá, ọmọ báwọn olówó yẹn ṣe máa ń mì, wọ́n kọ́ ra máa inú máa sọ dí òkè.
ibi tó bá ti ń gbọ́ àní ṣó fine gan, ẹ ṣó fine gan, ẹ ṣó ta lẹ́nu.
Ṣé owó ló fi ń fine?
Olúwa, ẹ má da Ayabíóyè lóhùn, ẹ jẹ́ ká gbádùn.
Gbogbo à ń gbé gìràgìrà, gbogbo à ń bẹ́ sókè, à ń fò sókè, à ń ṣe gbogbo yẹn, it's vanity upon vanity.
Ẹ ṣé, àwa náà mọ̀, àwa náà mọ̀.
Ilé ayé yìí ló mọ.
Òun ló ṣe yẹ ká gbádùn ara wa kó tó di ká máa wọnú ẹsẹ̀ mẹ́fà.
Ṣe irú.
Ẹ̀yin ará lé, ẹ má wálé ayé mọ́yà, ẹ gbádùn ara yín. Kò dẹ́ ṣe pé ká má mọ Ọlọ́run náà, ẹ mọ Ọlọ́run.
Wo ẹ wò, ẹ má dá lóhùn, ẹ̀yin Dámilọ́lá lèmi wà.
Ó dà,
Jẹ̀lẹ́ńkẹ́.
èmi tèmi, èmi lọ patí lọ́la.
Jẹ̀lẹ́ńkẹ́ níjó sista yẹn kò gbà kólé kólé.
Mi ò sọ pé ó gba kólekóle, mi ò sọ bẹ́ẹ̀.
Kò sí, kò sí kíní. À lọ anywhere.
Èmi kàn
Tó bá ti lọ church, kó lọ wá sọ́fíìsì, kó dẹ̀ padà sílé, ó tán, àbí?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ kọ́ ló ṣe. Tó bá dẹ̀ jẹ́ Muslim ni ẹ́, lọ sí ilé kéwú níjọ́ Friday, kó wálé, kó lọ síbi iṣẹ́, ó tán.
Ó tún ṣe, ó tún ṣe hùn, ó tún ṣe hùn. Ẹ torí Ọlọ́run, ẹ má gbọ́mọ Ayabíóyè.
Kí lẹ̀ ń wá kí? Ìtẹ́bí wa tó bá jẹ́ pé ó ṣe kinní jù fún ẹ kan, ó kàn lè yà sí tree kan kó ra nǹkan tó fẹ́ jẹ, kó tó dẹ̀ fẹ́ jẹ yẹn kó lè farabalẹ̀ jẹ. Gbé lọlé, má jẹ nínú eatery torí gbà mí tẹ́ bá ti ń jẹun nínú eatery, ẹ máa ṣẹ́ egungun sẹ́gbẹ̀ẹ́ kan.
Irú àwa báyìí a lè gbé lọlé.
Ẹ máa fẹ́ ránlẹ̀ sára egungun gbogbo yẹn, wastage.
Irú àwa báyìí a lè gbé lọlé torí fún kí ni? Àwọn tó máa bá yín jẹ́ wọ́n pọ̀ ńlé.
Ẹ fẹ́ ṣe show off. Ẹ fẹ́ ṣe show off.
Àwọn tó máa bá wa jẹ́, ó tí ì rí pé bàbá, ó tí ì rí pé ká gbé, ó tí ì rí pé ká
Àwọn kọ́ yẹn. Dámilọ́lá ń gbọ́ kí yẹn.
Àwọn ni o,
ṣí,
Àwọn.
àwọn ni o.
ó tí ì rí pé ká ṣí ẹ̀ odidi watermelon, ká ṣí láàárín, ká wá sáré gbé ice cream sínú ẹ̀, ká a lè gé sí méjì, ká wá ká tún fi space sí láàárín, ká wá gbé ice cream sí ẹ̀.
Ah.
Tọmọ bá ti ń sábọ̀, kó sáré gbé watermelon yẹn, kó gbé sókè pé watermelon ni mo jẹ, ọmọ yẹn á sá lọ ni.
Sadiq ọgbọ́n.
Àmọ́ tó bá rí pé ice cream ló mú, ó máa tatọ́ síbẹ̀ ní pèsè àjọ máa mọ eléyìí tán. No, irú àwọn máa ń jẹ́ níta ni. Kò ṣe pé bóyá kí n ra nǹkan fọ́mọ o, ẹ get tọmọ ọ̀tọ̀.
Tọmọ ọ̀tọ̀ bọ́jọ́ tẹ̀yìn bá fẹ́ jayé kò gbọ́dọ̀ sí.
Kọ́mọ ìgbà yẹn la máa gbọ́mọ lọ sọ́dọ̀ grandma, ké grandma ẹ gbà, ẹ̀yin lè làwọn ọmọ yín, ẹ
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin girama, àṣírí ṣáà ti tú báyìí.
get ẹ bẹ́ẹ̀ yẹn.
Ẹ dẹ̀ ti mọ̀ dídá ṣe ń gbọ́mọ wá sọ́dọ̀ yín. Òun náà ni wọ́n ti sọ yẹn.
Ká lè gbádùn ara wa ni, ká lè gbádùn ara wa ni.
Kẹ̀lẹ̀ kán lè gbádùn ara wọn. Kò sí wàhálà. Ẹ wo ẹ̀yin ará ilé, kí la fẹ́ sọ lórí ètò lónìí? Ká má sọ̀rọ̀ fọ̀rọ̀ lẹ̀. Bó ṣe ń lọ nígboro òun la gbé wá fún yín lónìí. Kí ni tó dẹ̀ ń lọ nígboro? Ẹ̀yin baby girls kẹ́lẹ̀ máa wò kó ṣe pé bóyá mo like èké o àbí bóyá mo like gbogbo. Èmi kàn ń lọ jẹ́jẹ́ mi o. Mo kàn ń lọ ni.
Jẹ́jẹ́ náà la máa ń lọ tá a fi máa fetí kọ́ nǹkan.
Bí mo ṣe ń lọ jẹ́jẹ́ mi, mo ṣáà ń lọ. Mo bá ń lọ, mo dẹ̀ fetí kọ́ ọ̀rọ̀ yẹn. Kì í ṣe pé bóyá mo lọ ṣe gbéborùn, mi ò yálé onílé o.
O lè lọ ṣe kọ́ fún nǹkan mọ́ ẹ lórí.
Ra mo ti túṣu gbogbo yẹn lọ.
Ó dáa.
Mi ò dẹ̀ fi make up bo àpá kankan tí ẹ máa rí pé ojú mi ó gún régé, bó ṣe rí náà ló ṣe rí.
Ṣé o ṣáà bá wọn làjà kọ́ fọ́kọ̀ mọ́ ẹ lórí?
Irọ́, irọ́, he that is in me is greater than ẹni tó ń bẹ nínú mi báyìí, ó ju ẹni tó wà láyé lọ.
Ṣòro ọ̀rọ̀ Ayabíóyè ó ní nǹkan kan tí mo fẹ́ sọ ká tó bọ́ sí kí wọ́n ti kì í ṣòro làjà kọ́ fọ́kọ̀ mọ́ ẹ lórí, ó mú mi rántí.
Ó yá, sọ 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 sọ.
Nígbà tí mo wà ní ilé ẹ̀kọ́ SS2 àbí nǹkan kan àbí SS3, àwọn tenant wa nílé wọ́n máa ń jà. O ti get ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ọjọ́ kan wọ́n wá jà, pèmí nìkan ni mo wà ní iwájú nínú ilé tọ̀dọ̀ wa. Mo ṣáà, mo bá ní pé kí n lọ làjà, Ọlọ́run ló yọ mí pé wọ́n dá ásìdì lé mi lórí.
Ṣé ìṣe pé ẹ lọ làjà?
Orí yọ mí, ẹlẹ́dàá mi yọ mí. Ìyàwó bá sọ pé kí n má bọ̀, kí n má bọ̀, kí n wá wò, kí n wá wò. Ah, Ìmọ̀ máa yọjú sínú yàrá báyìí, ásìdì lọ́kọ́ ń gbé bọ́ta, ó fẹ́ dá léyàwó lórí.
Jésù, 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 Jésù.
Mo yá sún sẹ́yìn pé Jésù ọkọ ọ̀jọ́ yìí bá yín làjà mọ́. Mo yá lọ tilẹ̀kùn mọ́ra mi lórí.
Ah! Ẹ lọ́ má jẹ́ kéèyàn ru ẹrù ẹlẹ́rù nínú gbogbo rògbòdìyàn yìí.
Ibo màá ní mo lọ làjà.
Kí lè máa sọ pé ṣẹlẹ̀ náà?
Kò yé mi.
Kí ló kàn yín? Ṣọ́ pé òkè wọ́n tẹ̀ pè yín lóòótọ́ bọ̀.
Wọ́n pè mí ní, wọ́n pè mí ní.
Ilé tẹ̀yìn náà fọgbọ́n kún gbàgbọ́.
Ìtí gbọ̀ngbà yẹn ni.
Bóyá lọ́jọ́ kan á sọ̀rọ̀ nípa àwọn ọkùnrin oníjàgídíjàgan, torí mi ò mọ ìdí tó ṣe máa tó ṣe jẹ́ pé ládùúrú gbogbo nǹkan tó wà nílẹ̀ ayé, ó rí ice cream kò dá léyàwó ẹ̀, àbí bí ìgò mineral kan tó tutù kó kàn díẹ̀ iná kó fi ṣẹ̀rù bá acid.
Ah! Bẹ́ẹ̀ni.
Ṣé ó sọ fún ẹ pé òun fẹ́ bóra ni? Ha! Ha!
Ah!
Ṣọ́ra fọ́kùnrin o!
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, kò ń ṣe obìnrin nìkan ni kẹ́ ṣọ́ra fún.
Ṣọ́ra fọ́kùnrin o!
Kò ń ṣe obìnrin nìkan.
Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀.
Àmín.
Ká padà sórí nǹkan tá a fẹ́ sọ lónìí. Ọmọkùnrin yìí ló ké gbàjà. Ló ní ní oṣù kẹwàá ọdún yìí, ọdún 2023, kì í ṣe lè tó kọjá, kì í ṣe lè tó ń bọ̀.
Ìyẹn October.
Ìyẹn bí oṣù 2 sísìn lòun á ṣe ìgbéyàwó. Ó ní àmọ́ ní ọ̀sẹ̀ tó kọjá, òun àti ìyàwó àfẹ́sọ́nà òun, àwọn lọ sí ilé ìgbafẹ́. Irú ìrìn táwọn Ọlọ́ládé sọ pé àwọn rìn lẹ́ẹ̀kan.
Ẹ gbà mí, ẹ rà ń kalẹ̀.
Irú ẹ̀ ni wọ́n, irú ẹ̀ ni o.
Kí ni mo rìn? Patí lásán ni mo lọ. Patí kò dẹ́ ṣe gbé ilé ìgbafẹ́, ilé ìgbafẹ́ kí ni òyìnbó ilé ìgbafẹ́ club.
Club.
Èmi ò, àmì ò, mi ò ké mo tẹsẹ̀ wọ club rí láyé mi.
Okay. Ṣẹ̀rí nǹkan tó ṣe dákọ́làyé wà nìyẹn. Kí tí Mr.
Bẹ́ẹ̀ ni, yìí tẹsẹ̀ wọ club rí láyé mi.
Ọ̀fẹ́ bá gbọ́ gbogbo eléyìí sí àkáǹtì wo lẹ fẹ́ kọ́ sí?
Rárá, yìí tẹsẹ̀ wọ club rí láyé mi.
Mi ò kọ́ má lọ sọ pé aya Abíóyè ló ń dalé onílé rú.
Bíi pé ká lọ, rárá, bíi pé ká lọ ìgbéyàwó onígbéyàwó, àbí ká lọ àbí ká ìgbéyàwó tó pè wá sí, bíi pé ká lọ, àbí ká lọ kó mọ, àbí ká lọ òkú.
Mo gbọ́ mọ branch.
Ìbá wọn tẹsẹ̀ wọ club rí mo ṣe wà yìí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
So ó ní àwọn jáde. Kí n má pààrọ̀, mi ò mọ̀ bóyá club ni, ṣùgbọ́n ìgbà tó ti sọ pé àwọn ọmọ tí ó ń jọra wọn, ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́.
Ó jọra wọn, ó dáa.
Ló ní àwọn wá jáde, àwọn òun ra ọtí fún ìyàwó, àwọn jọ mu ọtí. So ní lẹ́yìn tó mu bóyá bí aago 3 àbí nǹkan ṣá, kíní ẹ̀ ṣá ti ń ṣe bákan bákan.
Bákan.
Ó ní bọ̀, ẹ mọ̀ báwọn ṣe mọtí nù, àwọn ń sọ̀rọ̀, ẹ mọ̀ pé àwọn lọ jẹ̀gbádùn.
Sọ̀rọ̀.
Lòun wá bí pé à, pé ẹ mọ̀ kí n táwọn olóyìnbó ń pè ní body count. Mo fẹ́ sọ lédè òyìnbó kó lè yé yín. Màá wá sọ ní Yorùbá, màá túmọ̀ ẹ̀ ní Yorùbá. Wọn ni pé iye ọkùnrin tó ti bá lò pọ̀ tàbí obìnrin téèyàn ti bá lò pọ̀.
Tó ti bá lò pọ̀.
So ká sọ pé kí sọ ní Yorùbá, ìṣirò ara. Body count, iye ọkùnrin tàbí obìnrin téèyàn ti bá lò pọ̀. Ló bá ní à pé kí tiẹ̀ ní body count ẹ̀ kíní kan kíní kan, pé ẹ mọ̀ òun náà abẹ́ àṣẹ ọtí lòun náà wà tó fi béèrè. Ó ní torí òun ò tiẹ̀, àwọn ò sọ̀rọ̀ lọ́bẹ̀ bẹ́ẹ̀ á dà fún ẹ.
Òyìnbó á ní influence of alcohol. Kai kai kai.
Àwọn ò sọ̀rọ̀ lọ́bẹ̀ tẹ́lẹ̀. Òun náà kàn sọ ọtí yẹn náà ló, ẹ̀mí ọtí yẹn ló gbé ọ̀rọ̀ yẹn jáde pé kí ni body count ẹ.
Ah!
Ìyàwó òun bá sọ pé àwọn márùn-ún ló bá ní ẹ̀ ní àwọn ṣàṣì ń mọtí lọ, àwọn mọtí lọ, àwọn mọtí lọ. Ló bá ní à, àwọn márùn-ún yẹn pé bó ló ti pàdé wọn, mọ̀ ọ̀rọ̀ tún débi ọ̀rọ̀ náà ni. Àyà, ó lè wá wo ọkọ mi, irọ́ dẹ̀ mo pa o. 77 ni wọ́n. Ṣé 77? Tẹ bá mọ̀ nǹkan tó ń jẹ́ mẹ́tàdín, ẹ̀yin tẹ́ bá tí Yorùbá yóò bá dé level yẹn, 67 òun ló ń jẹ́ bẹ́ẹ̀
Mẹ́tàdínláàádọ́rin. Ǹda, ǹda.
ni wọ́n jẹ́. Ó ní ó ṣe débi pé wọ́n sọ̀rọ̀ débi pé ṣe ló tún wá ń dárúkọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan.
Ah!
Ó ní ẹ dẹ̀ mọ̀ pé ọtí tójú ẹ̀yin méjèèjì bá dà, ẹ wá mọ fíìmù tẹ̀tì.
Gbada.
Ó lóun wá rántí gbogbo ẹ̀ ká ẹ̀ táwọn jọ fẹ́ ṣe wedding 67, ọkùnrin 67 ló ti gorí ẹ̀. Ó ní òun wá àwọn orúkọ tóun ṣàrántí nù kí ni òun wá lọ ń wá wọn lórí Facebook, lòun wá ń wo ẹ mọ̀ wọ́n wà ní gbogbo orúkọ yẹn.
Wọ́n dẹ̀ wà lóòótọ́.
Ó ní òun lọ wo friend list ẹ̀, ìmọ̀ pé máa jẹ́ kó rọrùn àti wá wọn. Ó ní gbogbo wọn dẹ̀, ó ní òun dẹ̀ ń wò wọ́n báyìí. Ó ní kì í ṣe gbogbo ẹ̀ lòun rántí, ó ní ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan tóun rántí lòun wá ń yẹ̀ wò. Ó wá ní ẹ̀yin aráalé, ó ní ká béèrè lọ́wọ́ ẹ̀yin aráalé pé kí ni kóun ṣe torí ìgbéyàwó báyìí oṣù kẹwàá ọdún yìí, ìyẹn bóyá bí oṣù 2 sísìn, ó dín gan. Ìyẹn tó bá jẹ́ pé early late October ló máa jẹ́ bí oṣù 2, ṣùgbọ́n tó bá jẹ́ ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ oṣù, ó ti kó oṣù kan.
Oṣù kan bẹ́ẹ̀ ni.
Yẹn bèrè lọ́dọ̀ Dámilọ́lá, Olúwadámilọ́lá.
Torí pé omidan ṣì lòun.
Ẹ yo, èmi sì mo ti bọ́, àti bọ́ lọ́wọ́ yẹn, èmi àti Ọlọ́ládé ti bọ́ lọ́wọ́ yẹn. Bóyá kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí body count náà. Ṣó ti ẹ̀yẹ ká kọ́kọ́ máa mọ̀ iye ẹni tí iye ọkùnrin tàbí obìnrin tí àfẹ́sọ́nà ti bá lò pọ̀?
Ah, mo rò pé ó yẹ kó máa sọ síta torí àwọn míì wà tí wọ́n ti ṣe nǹkan sẹ́yìn, bí àwọn ti wá change later, but ìgbà tó ti change yẹn, tó bá fẹ́ sọ fún ẹni tó fẹ́ fẹ́, ah, ó máa ṣòro díẹ̀ láti sọ fún wọn torí.
Àmọ́ àmọ́ Olúwadámilọ́lá.
Àmọ́ àmọ́ Èmi náà lámọ̀ kan.
Ìwọ náà lámọ̀ kan, jẹ́ kọ́kọ́ sọ àmọ́ tèmi náà.
Mo lámọ̀ kan.
Tí ò bá pọ̀ jù, tí ò ju èèyàn méjì, nígbà tí ò kì í ṣe pé ẹjọ́, nígbà tí ò kì í ṣe pé 80 years old ni ẹ bá èèyàn 67.
Rárá, kò
Ah! Kò ń ṣe pé bóyá mò ń ṣèdájọ́ o.
67 ò pọ̀. Tàbá ní pé
Nígbà tí ò ń ṣe pé òun ṣiṣẹ́ takọ́tìnì.
Kò pọ̀. Bó kàtẹ́ náà ọmọdún arábìnrin ọ̀gán bóyá ó jọ́gbọ̀n ọdún. 67 náà ò pọ̀.
67 ò pọ̀.
Ẹ pọ̀ rárá. Bóyá ó mú kan.
67 ò pọ̀, 67 ò pọ̀ tó bá ń bá
Oh, Ayabíoyè, 67 ò pọ̀.
Tó bá ń bá èèyàn 67 lò pọ̀, tó bá fẹ́ bá èèyàn sí, ó máa gbà ẹ́ ní oṣù 2 àtọjọ́ 7 kó tó lè yípo wọn.
Ẹ ṣe rí arábìnrin yìí o, a lè báwo ni ṣe ń sọ náà, a lè blame ẹ o, a lè dẹ́bi fún
Ẹ sì máa padà sọ pé honourable of the mic lélẹ̀ tẹ̀sán ẹ tẹ̀síwájú. Ẹ tẹ̀síwájú.
A lè dẹ́bi fún o torí pé fókè lè ṣe mọ̀ pé a sọ lẹ́ẹ̀kan pé ọkùnrin, ẹ bẹ̀rù ọkùnrin nítorí fún kí ni ṣé rí arábìnrin Mo ń gbọ́ yìí tí parí ọ̀rọ̀ mi o.
Ẹ jẹ́ kí ni tọkùnrin nínú gbogbo rògbòdìyàn
Ṣé mo kárábìnrin báyìí, ó lè jẹ́ wípé bóyá ẹnìkan kẹnu sí pé mo nífẹ̀ẹ́, mo fẹ́ ẹ̀dẹ̀ mọ̀ ká máa sọ pé ìfẹ́ fọ́jú, mo nífẹ̀ẹ́, mo fẹ́ fẹ́, ó ṣe gbá kan, ó ṣàwò kan, wọ́n dẹ̀ fẹ́ra wọn, fẹ́ra wọn, fẹ́ra oṣù 6, ìyẹn bá ghost ẹ̀, ìyẹn ó di pé bóyá kò pé mọ́, kò ṣe kinní kan, nǹkan kan dẹ̀ ti wáyé.
Ṣé mo
Ó tún yá o, ẹlòmíì tún wá pé má worry, ń bá ẹ mend ọkàn ẹ, ẹ get ẹ bẹ́ẹ̀ yẹn, ìyẹn láàrin oṣù mélòó kan, kinní kan, ó dẹ̀ tún ó tún possible kò jẹ́ pé bóyá láàrin oṣù 6 tó tún fẹ́ arákùnrin yẹn, bóyá ó tún lẹ́nìkan náà tó ń wò pé ẹni yìí ó dà pé òun náà like mi, jẹ́ kí n mú nínú àwọn méjèèjì, kó jẹ́ pé bóyá ó ń ṣe àwọn méjèèjì papọ̀, ẹgẹ́ rí ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ó wá di bóyá bíi later tó tún rẹ́ lómi tí yẹn break yá tiẹ̀ tó tún
You go explain tire, you no get evidence.
No, mo kàn sọ fún yín pé ẹ bá ká dẹ́bi fún arábìnrin.
Sórí ní sùúrù, mo kàn fẹ́ bí ẹni béèrè kan.
Ó dáa, mo ń gbọ́.
Káàtì ẹ̀ wá sọ pé oṣù mẹ́fà mẹ́fà náà ni ló fi ń fẹ́ ọkùnrin kọ̀ọ̀kan, àbí Olúwadámilọ́lá ò gbọ́ mi? Ó máa gbà á ní
Ó máa gbà á ní 30 ọdún.
30 ọdún ó lé oṣù 3, ọdún 3, ọdún 33 kó tó lè fẹ́ wọn tán. Ká wá sọ pé kò tẹ̀ wá jẹ́ pé oṣooṣù kankan ló ń fẹ́ kọ̀ọ̀kan náà àwọn ọkùnrin yẹn, ìyẹn náà ó kéré tán á lo ọdún 6 àbọ̀dún 5.
Ìyẹn ẹ̀mọ̀ gbà tárábìnrin ti ń ṣe kínní, ẹ mọ̀ bóyá ọdún bóyá 15 years ló ti bẹ̀rẹ̀.
Ẹ̀yin, kí ni àìdúró tó ń bá ká? Kí ló dé tó fi ń fẹ́yàn kan lóṣù kan? Wọ́n ní ẹ mọ̀ Dámilọ́lá, àwọn Yorùbá sọ kínní kan, wọ́n ní tí ìwà tẹnìkíní bá jọ rìn, ìjà ṣẹlẹ̀, òun ẹni yẹn ló jẹ̀bi, òun lè yàn burúkú, ọmọ yẹn ò dá, kò wúlò fún kankan. Ìwà tẹnìkejì ẹ tún jọ rìn, tẹ bá rí nǹkan tí ọmọ yẹn ṣe fún mi, tó bá kẹ́nì kẹta, tó bá tún rí bẹ́ẹ̀, ìwọ náà ṣe kí ni yẹrẹ ẹ wò.
Èmi ò ṣáà ní ta arábìnrin yẹn lẹ́bi ṣá. Ẹ̀yin ará ẹ má dá mi lóhùn.
But Olójoro, olójoro.
Dá mi lóhùn. Ṣé rí arábìnrin yẹn, ẹ mọ̀ pé gẹ́gẹ́ bá ṣe ṣe ìṣirò wa lẹ́ẹ̀kan pé tó bá tiẹ̀ jẹ́ pé bóyá ẹnì kọ̀ọ̀kan ló ń bá sùn ní oṣù mẹ́fà mẹ́fà, á gbà ní 30 ọdún pẹ̀lú
Ọmọ ọdún mélòó ni?
Pẹ̀lú 67 yẹn, ó ṣeé ṣe kó jẹ́ wípé irú àwọn yẹn, bóyá wọ́n ń ṣiṣẹ́ iṣẹ́ alẹ́. Ẹ get?
Òun ni mo sọ pé láì ṣe pé òun ṣe iṣẹ́ alẹ́.
Bóyá wọ́n ṣiṣẹ́ alẹ́.
Ṣùgbọ́n kò sọ pé òun ṣiṣẹ́ alẹ́.
Ẹ mọ̀ pé ẹlòmíì wà tó jẹ́
Ẹ dẹ̀ mọ̀ pé tó fi lè mọ orúkọ àwọn wọ̀nyẹn, kì í ṣe ọ̀rọ̀ pé ó ń ṣiṣẹ́ alẹ́. Nǹkan tó lè fà á níwòye tèmi, Tó bá yẹ pé ó ń ṣiṣẹ́ alẹ́ ni, kò ní rántí wọn. Níbo ló fẹ́ gbà rántí wọn?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n nǹkan tó lè fà á níwòye tèmi òun ni pé téèyàn bá ti wà tí ò lè dúró síbì kan. Aláwọn fún àpẹẹrẹ, ìgbà tí mo wà nílé ìwé gíga ní 100 level, ọlọ́mọ kan ní yàrá mi tájọ wà nínú yàrá, àwọn tá a bá jọ gbé ní hostel nígbà yẹn, wọ́n máa ti mọ ẹni tí mò ń sọ yìí. Ọmọ yẹn, ọkùnrin mẹ́ta ló ń fẹ́ nínú school. Kì í ṣe mọ́ boyfriend yẹn tó wà Nàìjíríà o, torí Benin làwa ti kàwé. So ní Benin kẹrẹ á pọ̀, gbogbo school Benin wà lè má ju bóyá 300 àbí nǹkan lọ, à ń pọ̀, kò dàbí ti Nàìjíríà níbi àti pé department kan ní 300 yẹn. So ìjọ Valentine, ìjọ yẹn lèmi tiẹ̀ mọ̀ pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló ń fẹ́ papọ̀. Ó lọ bẹ́lẹ̀ bó ṣe ọmọ iṣẹ́ èdè kò tí pé January ló wọ school, February 14 jọ Valentine, ó ti láwọn mẹ́ta tó ń fẹ́.
Ló bá tán.
Mi ì dẹ̀ sọ àsọdùn. Ó dẹ̀ di ó dẹ̀ dọjọ́ yẹn, ó ṣàwà ńlé, ló bá ní ẹ kíní kan kíní kan tí ń pè wọ́n, ó kọ́ lọ bẹ́ẹ̀lì ibi déètì ìyẹn fún Valentine ní ẹnì kejì ti pè, ó wá pe ọ̀rẹ́ ẹ̀.
Ló kúrò.
Ìyẹn ló ṣàṣọ fún mi pé, "Ah, Amaka, Amaka, Rachel, Amaka, so so person don dey call me o. I wan go meet her boyfriend, may I use style hold am down."
Block am.
Ó lọ block ẹ̀, ó lọ bá ẹnì kejì, ó dẹ̀ bá àwọn mẹ́tẹ̀ẹ̀ta ní ọjọ́ yẹn. Ọwọ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló dẹ̀ ti gba ẹ̀bùn Valentine. Ọmọ tí mò ń sọ yìí, akẹgbẹ́ mi tí bá dẹ̀ ọ̀rọ̀ tí mò ń sọ yìí 2010, so ẹni tí mò ń sọ yìí ó lè ju bóyá 17, 19, wá pọ̀ ju àrírí ẹ̀rí 20 nígbà yẹn. Kò pẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní wọlé síra wọn lára, torí òun náà kò tí ì lójú oṣù kan ní iléèwé. Yàtọ̀ sáwọn mẹ́ta yẹn, kí ni ìdánilójú pé kò láwọn míì tó tún fẹ́?
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ ní ó máa sọ pé my boyfriend is in Nigeria. Ìyẹn pé boyfriend, Boyfriend, ọ̀rẹ́ ẹ̀ tó ń bá dọ̀rẹ́ gangan, ìyẹn wà ní orílẹ̀-èdè Nàìjíríà.
Ó ní ojúlówó boyfriend.
Ó máa ń sọ. Ó dẹ̀ tún jẹ́ ọmọ tó jẹ́ pé kò àwọn òbí ẹ̀ ò sí ní orílẹ̀-èdè yìí, wọ́n máa ń lọ, wọ́n máa ń bọ̀. Ó tún ní ó ti lọ sọ́hùn náà, orílẹ̀-èdè Amẹ́ríkà, ó tún ní sọ́hùn.
Ǹda.
Irú èèyàn bẹ́ẹ̀ yẹn, èèyàn mélòó lẹ rò pé ó máa bá sùn? Àwọn kan dẹ̀ tún wà tó jẹ́ pé kí ló ń pè wọ́n, máa ń rìnrìn àjò. Ah, ọmọ ló fine báyìí, tó máa ti lè like ẹ pé ó rẹwà, tẹ́ni ẹ náà bá ti lè gbé súnmọ́ wọn báyìí, wọ́n fẹ́ o.
Wọ́n ti lè like ẹ.
Wọ́n ní láti sọ pé àwọn fẹ́ra wọn, pé bí wọ́n ń date àbí wọ́n ń court àbí nǹkan, ìyẹn ò ní ṣe pẹ̀lú fún wọn. Tó bá sọ pé
Olóyìnbó á pè ní friends with benefits.
Ọ̀tọ̀ tún làwọn yẹn, aláwọn lè kàn pàdé èèyàn ní títì, ó kàn àwọn kan wà tó jẹ́ pé ẹni tí wọ́n pàdé nínú dánfó, ó máa kọlù wọ́n láàrin ìṣẹ́jú 5.
Ṣé wàá rí Nǹkan tí mi rò pé ó tún lè ṣẹlẹ̀, tó dẹ̀ sí lè ṣẹlẹ̀ sí irú ọmọ tí ò ń sọ yìí ni pé, ṣé mo pé àwọn èèyàn ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá. Àwọn olóyìnbó á pè kinní kan ní sexual drive.
Libido.
Libido. Mi mọ bó ṣe ń pè ní Yorùbá.
Bóyá ká fi Yorùbá ẹ lẹ̀.
Mi mọ bó ṣe ń pè ní Yorùbá pé libido, nǹkan tó máa ń jẹ́ kí tó máa ń jẹ́ kí ìbálòpọ̀ kó wù wá nínú lára mi, ó lè jẹ́ kékeré tó jẹ́ pé mi ò like ìbálòpọ̀ bẹ́yẹn bẹ́yẹn, bóyá lẹ́ẹ̀kan lóṣù 6 ni mo kàn lè rántí ẹ̀. Ẹlòmíì dẹ̀ wà tó jẹ́ pé lára ẹ̀ báyìí ṣe ló ga.
Àwọn kan dẹ̀ tún wà tó jẹ́ pé addict ni wọ́n.
Àwọn kan.
Àwọn pé àwọn yẹn tún yàtọ̀ sí pé bóyá ohun ẹ̀ ṣe láti ìgbà dé ìgbà. Ẹ jẹ́ a lọ sókè lọ́n ká lọ ṣe mú. Nígbà tí a bá padà dé, á tẹ̀síwájú lórí nǹkan tí ẹ ń sọ yẹn. Ẹ wọ ẹ̀yin aráalé, ẹ jẹ́ ká dókè lọ́n ká lọ ṣe mú. Nígbà tí a bá padà dé, ètò Obìnrin ni Mí yóò máa tẹ̀síwájú. Ẹ má yí kúrò ńbẹ̀, à ń padà bọ̀. Wọ́n ti
Kò ṣeé mání ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá, a kí yín.
Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún fẹ́.
Mo
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.
Ẹ káàbọ̀ Padà sórí ètò Obìnrin Ni Mí. Mo lérò pé ẹ̀ ń gbádùn gbogbo bá a ṣe ń yànnàná kókó tá a gbé wá fún yín lénìí. Kí là ń sọ lórí ètò náà lénìí? À ń sọ̀rọ̀ nípa arábìnrin kan tí ó fẹ́ ṣègbéyàwó ní oṣù kẹwàá, ìyẹn October. Ó dẹ̀ wá lọ mọtí. Ó wá lọ ẹ̀dọ̀mọ̀ kí sábà sí táwọn tó yàn bá ti mọtí, ó máa ń to ìtòkùtò. Ìyẹn tọ́tí yẹn bá ti wọ̀ lára gan. Ó bá lọ sọ fún ọkọ àfẹ́sọ́nà ẹ̀ wípé ọkùnrin 67 lòun ti bá sùn ní ìgbésí ayé òun. Arákùnrin yẹn wá ké gbàjarè síta pé ẹ jọ̀ọ́, ṣé irú arábìnrin yìí báyìí ṣó sì ṣe é fẹ́? Ṣégbéyàwó òun ṣó sì ṣe é, ṣé wọ́n lè tẹ̀síwájú nínú ẹ̀? Ẹ̀yin aráalé, a ti ṣí ojú òpó sílẹ̀ báyìí o. Ẹ lè pè wọlé kẹ́ bá wa dá sí ètò náà kó tó dípa lọ fún ìsinmi ráńpẹ́ lẹ́ẹ̀kan. Ayabíòye ó ní nǹkan kan tó fẹ́ sọ fún wa.
N tí mo fẹ́ sọ òun ni báwọn bó ṣe máa ń dà tó máa fi di pé àwọn obìnrin báyìí wọ́n wá rí bẹ́ẹ̀. Nǹkan kan tó wá sí mi lọ́kàn òun ni pé ìgbà míì ẹlòmíì wà tó jẹ́ pé bí Lọ́ládé ṣe sọ ká tó lọ sí òkè lọ́hùn lẹ́ẹ̀kan pé n tó ń wù ú nípa ìbálòpọ̀ gbogbo ìgbà ni. Àmọ́ kó tó dé ìpele yẹn, èèyàn kan ṣáà ní déédéé jí kó kàn sọ pé òun di sex addict. Kò ṣeé ṣe kẹ́ rí bóyá ọmọ ọdún 13 àbọ̀ ọmọ ọdún 14 kó sọ pé òun sex addict.
Bẹ́ẹ̀ni.
Nǹkan kan ti ṣẹlẹ̀ ṣáájú kó tó di ìgbà yẹn. A dẹ̀ sọ kinní kan ní ọjọ́ ọjọ́rú lórí ètò yẹn, ọjọ́ Wednesday ìyẹn, nípa ìfipábánilòpọ̀ káàkiri àwọn yunifásitì. Èmi gbàgbọ́ pé nǹkan tó tún lè fà òun ni ìfipábánilò. Torí ọ̀pọ̀ ìgbà ló jẹ́ pé ẹlòmíì tó ń fipá bá lò pọ̀, ọmọ mi ò ju ọmọ ọdún 3 tó ti bẹ̀rẹ̀ sí lára. Mi ò dẹ̀ sọ àsọdùn. Ó jẹ́ nǹkan tó ń ká ọ̀tẹ́ bá rántí ní ọjọ́rú yẹn, èmi àti Olúwájú wọn lọ àti ẹ̀ lè sọ̀rọ̀ dáadáa torí ó jẹ́ nǹkan tó ń jó wa lára, tó ń dùn wá gidi. Ẹlòmíì ò ju ọmọ ọdún 3 tó jẹ́ pé bàbá ẹ̀, fún àpẹẹrẹ, ẹni tí bàbá ẹ̀ fipá bá lò pọ̀ tó dẹ̀ ti ń ṣe láti ọmọ ọdún 3 títí ọmọ fi ń pé ọmọ 20 ọdún. Báwo lẹ rò para ọmọ yẹn ṣe máa rí?
Ó máa fẹ́ kọ́, ó máa fẹ́ bó tiẹ̀ jẹ́ pé kò wú gan. Kò wú gan.
Kẹ́mi ẹ̀ má fẹ́.
Kẹ́mi ẹ̀ má fẹ́.
Ara yẹn ó máa béèrè fún, ó máa béèrè fún, kò sí bá ṣe fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ni. Ó dàbí àwọn tí ó jẹ́ pé bóyá wọ́n fi ipá bá wọn lò pọ̀, tó dẹ̀ ní kí bóyá fífipá bá wọn lò pọ̀ yẹn, wọ́n máa ń ṣíwọ́ náà, wọ́n máa gbá wọn lọ́tùn, gbá wọn lósì.
Tó bá náà wọn nínú ìfipábánilòpọ̀, kò tí ì ṣe Ó dà pé Olúwadámilọ́lá ní àfikún kan tó fẹ́
kò tí ì ṣe nǹkan kan.
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan yẹn, ó mú mi rántí ọ̀rẹ́ mi kan nígbà tá a wà ní secondary school. Ìgbà yẹn ó ní tíṣà kan tó máa ń kọ́ nílé. So àtìgbà tó bá díẹ̀ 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 náà ni ó bẹ̀rẹ̀ tí nǹkan tó ṣẹlẹ̀. So bó ṣe ṣẹlẹ̀ yẹn, láti ìgbà yẹn kò lè open up, kò sọ fún anybody. Ó keep ẹ̀. Ìgbà tí ó wá di ìgbà tó wá ní infection tó serious gan tí kò lè bò mọ́, ó ní láti sọ síta.
Sọ̀rọ̀ síta.
Ó sọ fún ìyá ẹ̀, ìyá ẹ̀ ló kọ́kọ́ sọ fún. Ìgbà tó wá rush ẹ̀ lọ sí hospital ló wá béèrè pé báwo ló ṣe ṣẹlẹ̀, kí ló dé, kí ló ṣẹlẹ̀, báwo ló ṣe dé, bó ṣe wá ṣàlàyé.
Mọ̀ pé ó ti ní infection.
And by that time Nǹkan ti bàjẹ́ torí tíṣà yẹn gan kò kàn mọ́.
nǹkan ti bàjẹ́. A ti lọ, kò tiẹ̀ sí pé bóyá wọ́n tiẹ̀ fẹ́ fọlọ́pàá mú àbí nǹkan.
Ṣe fẹ́ fọlọ́pàá mú.
Ó lè ti lọ serve ní bóyá jìgá ní Borno àbí Jigawa tọ́wọ́ ò ní tó mọ́.
Ṣé ọ̀rọ̀ kìíní
Ṣe rí nǹkan tó wà ń bẹ́ẹ̀ nìyẹn, nǹkan oríṣiríṣi nǹkan lórí a sọ pé ó dáa o, ṣùgbọ́n lára yẹn ẹja ìgbépè yìí náà ká gbọ́ láti ẹnu àwọn aráalé. Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ sà, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Orúkọ mi Alhaji Raji Rasaq.
Láti bo?
Ẹ kúrọ̀lẹ́.
Láti bo sà?
Alhaji Raji Rasaq.
Láti bo sà?
Láti Benue State.
Ah.
Òkùnkó.
Tọ́ ó yá, ẹ bá wa dá sétò.
Ọlọ́run á wà pẹ̀lú wa.
Àmín.
Ọlọ́run á dúró tì wá o.
Àmín.
Ẹ rí nǹkan tó wà lórí ọ̀rọ̀ tẹ́ gbé sílẹ̀ yẹn ni pé nothing is new. Nothing is new.
Wọ́n lè tọ́ fẹ́ ṣọkùnrin kan fún wa pé ẹ mọ̀ pé òkú ọ̀mọ̀tí, wèrè sàn ju òkú ọ̀mọ̀tí lọ. Wèrè ó sàn ju òkú ọ̀mọ̀tí lọ.
Bẹ́ẹ̀ni.
Torí àsìkò tí òkú ọ̀mọ̀tí bá ti yó, ohun tí wọ́n máa ṣe ó kọjá ti wèrè. Àwọn ni wọ́n máa kó skọ́tà ó dédé rọ́pò kó máa bọ̀ máa jánà mọ́kàn lẹ́nu. Ẹni tí wèrè ń ṣe gan kò ní ṣerú ẹ̀. Náà ni wọ́n sọ pé wèrè wọ́n sàn ju òkú ọ̀mọ̀tí lọ lásìkò tó bá mọtí yẹn. Nǹkan tí wọ́n ká fẹ́ sọ wá fún wa ni pé ìfẹ́sìn tí wọ́n kọ́ sọ pé nothing is new. Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó mọtí tó sọ orú yẹn jáde, ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Tọ́.
Ká sì dúpẹ́ lọ́wọ́ adákẹ́ má fọhùn náà tá a mọ ohun tí ń ṣe. Ká dúpẹ́ lọ́wọ́ adákẹ́ má fọhùn tá a mọ ohun tó ṣe. Kọ́ má jọ alójúgbà tó ń sọ tiẹ̀ ń sìn. Èmi náà tún bá ẹ sọ̀rọ̀ báyìí ní adákẹ́ má fọhùn ẹ mọ ohun mo ṣe o.
Àbí?
Wẹ́ẹ̀ ti ẹ̀ kọjá 100. Wọ́n bá ti fi sọ síta yẹn, kò sẹ́ni tó lè dá sí. So nǹkan tó dẹ̀ wá bẹ̀ ni pé Ọlọ́run kó ṣe oore ọ̀fẹ́ wa fún wa.
Àmín.
Ẹ bá rí àwọn obìnrin ní ìgẹ̀tọ́ tẹ̀ jẹ́ pé ó tẹ̀ ń ta kọ́tì. Ẹni tó ta kọ́tì ẹ̀ tiẹ̀ lè kà tiẹ̀ torí iṣẹ́ tó ń ṣe nìyẹn.
Ah,
Ṣùgbọ́n Ọlọ́run tó ń fún àwọn náà lórí ọ̀fẹ́ tí wọ́n dẹ̀ ń fọkàn láti bẹ̀ tí wọ́n fẹ́ wọn kúrò bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tó dọ̀ jẹ́ni tó lọ́kọ. Tó dẹ̀ wà reliable, tó dẹ̀ pé ẹni tó máa fẹ́ gẹ̀ ó wà reliable.
Bẹ́ẹ̀ni.
Tó nǹkan tí mo kẹ̀sẹ̀ máa ṣàlàyé fẹ́ nìyẹn ni pé tó bá sọ fún kó forget, kó dúpẹ́ kó tiẹ̀ sọ, kó dúpẹ́ kó sọ, ẹni tí ò sọ ńkọ́, kálukú dẹ̀ wà lára kálukú.
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun.
Ẹni tó bá dẹ̀ sọ nǹkan tó ń ṣe náà làrún ṣe.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹni tí ò bá sọ tiẹ̀ síta, a lè mọ ohun tó ń ṣe. Wọ́n dẹ̀ ti sọ pé òkú ọ̀mọ̀tí kò sí ohun tó lè ṣe.
Bẹ́ẹ̀ni o.
Ọlọ́run á wà pẹ̀lú wa.
Àmín, ẹ ṣeun.
Ìyàwó gbádùn o.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Àyàbíòye nìkan lẹ kí. Àyàbíòye nìkan lẹ rí kíkẹ́ yá pé padà o.
Èmi ò tẹ̀ wá gbọ́.
Ẹ ó pè àá obìnrin ẹ yá pé padà kẹ́ yá káwa tó kù.
Ẹni ilẹ̀ mọ́ bá òun ló lè.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Lóòótọ́ nínú ìtàn yẹn, ọmọkùnrin yẹn sọ pé òun o, òun tóun jọkùnrin, èèyàn méje péré ní tòun.
Ní tòun.
Méje orí tí.
Òun láti sọ, ó lè jẹ́ pé bóyá ọ̀nà oríṣiríṣi ọ̀nà ló pín sí.
Ṣùgbọ́n òkè tẹ̀síwájú.
Tí ó bá ti ń ṣe àwọn tó níṣẹ́ alẹ́ tó jẹ́ pé wọ́n dìídì, wọ́n mọ nǹkan tó ń ṣe, tó ń ṣe, tó dẹ̀ ń gbowó wọn báyìí. Tó bá jẹ́ pé bóyá tó ní pé bóyá libido ẹ̀ high, irú ọkùnrin yẹn báyìí sìn, tó bá mọ irú èèyàn tó jẹ́ pé okay, irú èèyàn tí arábìnrin jẹ́ lélẹ̀, is a thing tó jẹ́ pé bóyá wọ́n lè lọ sọ́dọ̀ counselor àbí òun fúnra rẹ̀ kókó ti mọ̀ pé irú ènìyàn tí ìyàwó mi jẹ́ rèé o, má jẹ́ kí n máa fi dùn ún o, tètè mọ irú èèyàn tó jẹ́.
Ṣùgbọ́n ó yẹ pé mo béèrè ìbéèrè kan lẹ́ẹ̀kan nígbà tá a bẹ̀rẹ̀ pé ṣé ó tiẹ̀ dáa ká máa béèrè nípa kínní, nítorí nǹkan tó sọ nísìnyí ló jẹ́ kí n padà sórí ọ̀rọ̀ yẹn o.
Ìyẹn.
Torí ìgbà míì a ti rí onígbà kan tí mo kà lórí ẹ̀rọ ayélujára, mi ò mọ̀ bóyá mi fìdí ẹ̀ múlẹ̀, ṣùgbọ́n onígbà kan tí mo kà lórí ẹ̀rọ ayélujára tán ní àwọn lọ́kọláya tí wọ́n pínyà, tí wọ́n divorce, pé ní Àbújá, pé torí ọ̀rọ̀ ìbálòpọ̀ yìí òun ló fà á. Ìwádìí wá fi yé wọn pé ọ̀pọ̀ nínú àwọn ìyàwó yẹn, ọkọ ò lè tẹ́ wọn lọ́rùn torí wọ́n ti ná gbàrà ná gbòòrò.
Náà gbàrà náà gbòòrò.
So irú ẹni tó ti ní 67 sí tó dẹ̀ jẹ́ pé ó ṣeé ṣe, mi sọ pé ó ní high libido, ṣùgbọ́n ó ṣeé ṣe pé kó ní kó máa wùn ṣe láti ìgbà dé ìgbà, tó dẹ̀ ti parọ́ fọ́kọ tẹ́lẹ̀ wípé wọn ò sọ̀rọ̀ débẹ̀ lákọ̀ọ́kọ́.
Ó máa wù bẹ́ẹ̀ ni.
Ìgbà tó ń ṣe inú ọtí mímu yẹn ló kọ́kọ́ ti gbọ́ márùn-ún. Ká sọ pé kò sọ̀rọ̀ débi 67 yẹn, kó jẹ́ pé márùn-ún tó sọ yẹn náà ni ọ̀rọ̀ yẹn mọ. Ẹ mọ̀ pé ó ní nǹkan tọkọ yẹn máa máa retí, ó ní ìhùwàsí tó máa máa retí, ó ní bó ṣe máa lè control ara ẹ̀, ẹni tí ò ṣe rí tàbá ní tanra wa, ó ní bó ṣe máa lè kó wá di pé àárọ̀, ọ̀sán,
Bẹ́ẹ̀ni.
Ọ̀sán, alẹ́,
Ọ̀sán, bẹ́ẹ̀ni.
alẹ́ á máa béèrè. Obìnrin míì kẹ̀rẹ̀, ẹlòmíì ò tún ní lè béèrè torí kò ní fẹ́ kí àṣírí tú, á lọ máa wá síta.
níta.
So gbogbo yẹn ṣé kò wá jẹ́ kí ó fẹ́ẹ́ ṣe pàtàkì kéèyàn béèrè?
Yeah.
Sórí èmi ò ka bíbèrè yẹn sí kí wọ́n ti ń pè.
Ohun àtijọ́ ti kọjá.
Bẹ́ẹ̀ ni, ohun àtijọ́ ti kọjá. Ẹ rọra fi sẹ́yìn. Torí fún kí ni nígbà tí ẹ bá ń béèrè, ṣé o mọ̀, mò ń bọ̀ Ayabíòye, ṣé o mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà tó jẹ́ pé wọ́n ò rí inú gbọ́rọ̀ sí.
Ṣùgbọ́n
Ọ̀pọ̀lọpọ̀ àwọn míì wà tó jẹ́ pé mo Ayabíòye mò ń bọ̀ o.
ṣé broken relationship wá sàn ju broken marriage lọ?
Ayabíòye mò ń bọ̀.
Tọ̀.
Tẹ̀síwájú.
Ẹlòmíì wà tó jẹ́ ń pé tó bá ti sọ fún kò ní fẹ́ mọ́. Ẹlòmíì wà tó jẹ́ pé tó bá ti sọ fún á fẹ́, àmọ́ nǹkan tó máa fojú ẹ̀rí nínú ìgbéyàwó yẹn, á kúkú sàn pé kán má kúkú fẹ́ra wọn.
Fẹ́ra wọn.
So ó better kó jẹ́ pé ẹ má tiẹ̀ mọ̀.
Ṣùgbọ́n ṣé èmi wò pé téèyàn bá sọ, gbẹ̀gẹ̀dẹ̀ tó bá fẹ́ gbiná á ti gbiná ṣáájú ìgbéyàwó.
Ẹlòmíì ò kò ní gbé gbẹgẹdẹ mi ò ní gbiná ṣáájú ìgbéyàwó, inú ìgbéyàwó yẹn títí ló fi máa máa gbiná lọ.
Olúwadámilọ́lá, ẹ̀yin ta ló gbé sí báyìí?
Ah, ọ̀rọ̀ yìí ó le torí tá bá wo ní ibi kejì pé ká má sọ, ah, tòótọ́ ni.
Tó bá wá padà mọ̀ ńkọ́? Ìgbà wọn ní gbẹ̀gẹ̀dẹ̀ yẹn ò ní padà gbiná.
Jẹ́ kó padà mọ̀, má sọ ọ́, má ẹ jẹ́ kó padà mọ̀.
Ilé tí a fi tọ́ ọmọ kọ́ yẹn.
Ní sùúrù, kò sọ̀rọ̀ pé kìíní tó bá béèrè déédéé, tí ò bá béèrè, má fi ẹnu ara ẹ sọ pé ah, mo fẹ́ di ẹ̀yìn ẹ̀yìn Maria oníkìíní tó dẹ́ pé mo fẹ́ sọ.
Ẹgbẹ́ pé ó fẹ́ fàyè ẹ̀ fún Jésù. Hello, ẹ kúrọ̀lẹ́.
Hello, ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ sá, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Alhaji Raji Rasaq ló ń pè é padà.
Ó ó yẹ tẹ̀síwájú.
Ah, ó dáa. Ẹ fẹ́ kí mi?
Mo kí mi ti fi ọ̀kẹ́ o.
Ẹ ṣé o.
Òjòwú.
Mo dẹ̀ kí mi ti fi Àjàyí o.
Ẹ ṣé o.
Òjòwú.
Kí ni àjò kálukú dára.
Àmín,
Àmín, àmín, ẹ ṣeun.
Orí Yorùbá gidi ni ní ìgbọ́dọ̀ kọ́lé ẹgbẹ́ kẹ̀kẹ́ wá sọ̀gbẹ́ kẹ̀kẹ́ ẹ̀. Ọlọ́run á wà pẹ̀lú yín
Á dá fún yín.
Àmín, àmín, ẹ ṣeun.
Èmi náà ti mọ̀ pé fẹ́ kí wa ní.
Òjòwú. Ẹ wò ó, èmi ò ní tèmi, èmi wò pé ó ṣe pàtàkì kéèyàn sọ.
We don't know. Ó ṣe pàtàkì kéèyàn sọ bí ò bá bí ẹ àbí bí ò bí ẹ kó kàn sí ọ sọ fún ẹ.
Bí ò bí ẹ. Sọ kó mọ nǹkan tó ń fẹ́ kẹsẹ̀ bọ̀.
Àfẹ́ ó dà.
Kí ìwọ náà mọ nǹkan tó fẹ́ kẹsẹ̀ bọ̀.
Ó dà.
Bẹ́ẹ̀ ni.
Àyàbíòye ti fún yín ní kí wọ́n ti ń pè.
Ó ti sọ tiẹ̀, mi ti sọ tèmi. Èyí tó bá wù yín, òun ni kẹ́ ẹ mú.
Èmi ò.
Sọ kó mọ nǹkan tó fẹ́ kẹsẹ̀ bọ̀, kóun náà mọ nǹkan tó fẹ́ kẹsẹ̀ bọ̀. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé ṣé rí pé gbẹ̀gẹ̀dẹ̀ mi ò ní gbiná jù ní ìgbéyàwó. Ẹni tí gbẹ̀gẹ̀dẹ̀ bá máa gbiná, ó máa mọ̀. Òun là ń pè ní red flag. Ó máa hàn gbé ẹni yìí, nǹkan yìí ò tẹ́ lọ́rùn, ó kàn ń manage, ó kàn ń rọ́jú.
Manage.
Kò yẹ kó rọ́jú. Ó yẹ kó tó bá mọ̀ pé ó fẹ́ ṣe, wàá gbà tọwọ́ tẹsẹ̀ torí tọrùn. Yàtọ̀ sí yẹn, ipe bóyá gbẹ̀gẹ̀dẹ̀ kan fẹ́ gbiná lọ́la, gbẹ̀gẹ̀dẹ̀ kan ò gbiná, kí la mọ̀ tó fẹ́ ṣẹlẹ̀ nínú ìgbéyàwó?
Ọkùnrin tó
Tẹ bá fẹ́ra yín tán tí ò sọmọ, àkáǹtì wo lẹ fẹ́ kọ sí? Tẹ bá fẹ́ra yín tán tó di pé eléyìí fẹ́ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ọkọ kẹrẹ bóyá àbíyàwó gan kò ṣe é rí, bóyá ẹ̀ẹ̀mejì àbẹ́mẹ́ta kan ló ṣe kó tó wọ̀ ìgbéyàwó, tára ẹ̀ ò dẹ̀ gbárù ẹ̀ ńkọ́? Àwa di pé ah, òun ló lè síta o, torí pé kò dá lóhùn nígbà tó pè ní o, torí pé kò ṣe kíní kan.
Ṣé ẹ rí?
Ta lẹ máa débi gbogbo ìyẹn fún?
Ẹni sùúrù, ẹni sùúrù. Ó ṣe pàtàkì pé kí ọkọ àti ọkùnrin àti obìnrin tó bá fẹ́ fẹ́ra wọn, ó ṣe pàtàkì. In fact gan, wọ́n ti ń sọ dáadáa ní àwọn ilé ìjọsìn nísìn. Ó ṣe pàtàkì pé kẹ́jọ sọ̀rọ̀ nípa ìbálòpọ̀.
Sexual compatibility.
Sexual, báwo lẹ ṣe wà compatible sí, báwo ni wọ́n ṣe máa ń fẹ́ sí, kí ni wọ́n fẹ́, kí ni wọ́n fẹ́, ẹ ti jọ mọ ọ̀rọ̀ ara yín. Àmọ́
Ọgbọ́n òjòrò lélẹ̀ ẹ̀yin ara lé.
ẹ dúró,
Ọgbọ́n òjòrò lélẹ̀ kó má bàa béèrè.
Ó ti ṣe dandan pé kẹjọ àwọn míì wà tó jẹ́ pé wọ́n ti ṣèyàwó tán gan, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa wáyé kí ọkọ mi ó máa ń fẹ́ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, èmi ò dẹ̀ fẹ́ rú ẹ̀, ó ń dà ìgbéyàwó rú.
Bẹ́ẹ̀ni.
Òun náà ṣe máa ń òun làwọn àlùfáà gan ṣe máa ń sọ, àwọn kánsẹ́lọ̀ máa ń sọ, ẹjọ́ sọ, ẹjọ́ mọ orí level tẹ́yìn méjèèjì jọ wà. Ìyẹn wá yàtọ̀ sí pé body count. Tí ọkọ yẹn bá béèrè pé kí ni àwọn mélòó tó lo ti bá sùn, má parọ́ fún ó ti di dandan pé kó sọ, má parọ́ fún. Àmọ́ tí ò bá béèrè, kó wá lọ sọ pé àtòrí pé ìfẹ́ mo yóò fẹ́, ah, mo ṣe kinní kan kinní kan, mo fẹ́ ṣínú hàn án, mo fẹ́ ṣe kinní kan, ìyá jẹ́ mi ò fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ, ìyá jẹ́ torí fún kinní ọkùnrin mi kò ní kò bínú gbọ́rọ̀ sí ìmí àdẹ̀ sọ fún ẹ pé ah,
Kì í ṣọkùnrin nìkan o.
Obìnrin gan.
Obìnrin náà.
Obìnrin gan. Ìmí àdẹ̀ sọ fún ẹ pé ah, mo fara mọ́, mo fara mọ́, ah, kò sí wàhálà, kò sí nǹkan kan, ẹ ṣègbéyàwó yẹn tán o, ìgbà yẹn lò nílé ìrìn.
Lóòótọ́ lóòótọ́, ẹlòmíì á faramọ́.
Lákòókò tó sọ pé òun Nítòótọ́ kò tiẹ̀ ní nǹkan kan sí, kò ní bóyá ọkàn kankan sí àbí nǹkan, ṣùgbọ́n àyípadà máa ń wà.
Tó sọ pé kinní yẹn.
Ó kàn lè dọjọ́ iwájú kí nǹkan tó máa yí lọ́kàn padà, á kàn ti máa rò pé à, bóyá kí ní tíyàwó mi dẹ̀ ṣe ń gbà yẹn dẹ̀ ló fa kíní yìí o, bóyá kíní kan kíní kan ló ṣe kíní kan, bóyá ẹ̀rọ ọmọ bíi tiẹ̀ bẹ́ẹ̀ ìwọ ló lẹ́bi.
Tiẹ̀ báyìí, ìyá ní ìrìn tó ti rìn.
Ṣùgbọ́n Bàbá tó pè lẹ́ẹ̀kan, wọ́n sọ kíní kan, wọ́n ní ẹni ilẹ̀ mọ́ bá àbí oníwèé tí wọ́n pa, ṣùgbọ́n èmi á sọ òwe tèmi tó bá mu, ẹni ilẹ̀ mọ́ bá òun ló lè. Ẹ jẹ́ agbépè kí n tó tẹ̀síwájú. Hello, ẹ kúrọ̀lẹ́ o. Ah, ó ti rebete. Ẹ̀yin ará lé, ẹ pè padà, ẹ wà ní láti gbé ìpè yín. Ó ní kinní kan tí wọ́n sọ lẹ́ẹ̀kan pé tí èèyàn kan bá sọ tiẹ̀, ẹnì kejì ńkọ́? Ṣé mọ̀ pé ọkùnrin mi wà tó jẹ́ pé, ok, fún àpẹẹrẹ, mo rántí pé ó ní ọmọkùnrin kan, bóyá arọ́ ló pa o, bóyá òótọ́ ni o, mi ò mọ̀, àmọ́ ó pa ìtàn yẹn wípé àwọn ọ̀rẹ́ ẹ̀gbọ́n òun, torí àkọ́bí wọn, ẹ mọ àwọn tí àkọ́bí lè jẹ́ bóyá bíi 20 years old, kábí gbẹ̀yìn jẹ́ ọmọ ọdún 2. Àwọn ọ̀rẹ́ ẹ̀gbọ́n ẹ̀, àwọn ló kọ́ ní ìbálòpọ̀. Òun ò ju ọmọ ọdún 10 àbọ̀ ọmọ ọdún 8 ọkùnrin, òun ló kọ́kọ́ bá wọn lò pọ̀. Tán ni ó yá, torí òun tutù, kì í sọ̀rọ̀, kì í ṣe máa ń ṣe nọ́nà. Wọ́n wá ní àwọn máa já ojú ẹ̀ sí gbòòrò. Wọ́n bá ní kó lọ ra nǹkan wá, wọ́n ṣàmú wọn ní yàrá. Wọ́n dẹ̀ bá a lò, àwọn mẹ́ta, àwọn ọ̀rẹ́ ẹ̀gbọ́n ẹ̀. So ó ní ibi tí ó wá ṣe dé, ó ní àtìgbà yẹn ló ti di pé ó ní wọ́n bá lò débi pé ó bẹ̀rẹ̀ sí ní tọ́ ẹ̀jẹ̀. Ìgbà tó yá, wọ́n dẹ̀ filẹ̀. Ó ní àtìgbà yẹn ló ti di pé ìgbára ìgboro gbogbo ẹ̀ lòún ná, pé kò sí ọmọ ọdún 8. Ṣó fẹ́ sọ pé òun fẹ́ marry lọ́mọ ọdún 8? Ká tiẹ̀ sọ pé orí ẹ̀ tẹ ó dàrò pé òkè kóun kábùjà kínní, ṣó fẹ́ sọ pé kóun marry? Kí ló fẹ́ ṣe? Ẹ jẹ́ agbépè kí n tó tẹ̀síwájú. Hello, ẹ kúrọ̀lẹ́. Hello, ẹ kúrọ̀lẹ́ o. Ẹ bá wa pè padà. Ẹ ṣeun. So ó ní láti bẹ̀ ló ti di. Hello, ẹ kúrọ̀lẹ́.
Hello.
Ẹ kúrọ̀lẹ́ sà. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Níyì Adébísí látàgbà Ọ̀ṣun State.
Láti Ọ̀ṣun State, ó yẹ bá wa dá sétò.
Àgbà kòwé pé wèrèwèrè gbòde bó ṣe sakọ bẹ́ẹ̀ náà ní sabo.
Ìtumọ̀.
Tó bí ti sakọ náà ní sabo. Tó èmi kà rọ irú ọkùnrin yẹn torí n tó ṣẹlẹ̀ tọkùnrin náà ní ṣẹlẹ̀ sí obìnrin. Ó kàn jẹ́ pé ní obìnrin yẹn fúnra Ọlọ́run ló lù fún ọkùnrin yẹn tó jẹ́ kí ó sọ jáde báyẹn. Tọkùnrin míì pọ̀ jù báyẹn lọ.
Bẹ́ẹ̀ni.
Tó ti yé yín. Tó èmi ó kàn rí pé kó má sì torí ìyẹn pé òun filẹ̀ bọ́lọ́run bá ti kàn án pọ̀ tí ẹ̀jẹ̀ wọn papọ̀. Tó kò sí tọ́lọ́run ò lè ṣe. Bó ṣe rí nìyẹn.
Ẹ ṣeun, ẹ ṣeun. Èmi fara mọ́ ilé tí wọ́n sọ yẹn díẹ̀ pé tọ́lọ́run bá kọ wọ́n pọ̀ tó dẹ̀ wò pé nǹkan tẹ̀síwájú.
Tó bá ti mọ̀ pé ọkàn ń gbà, bá ti mọ̀ pé kò sí nǹkan Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀, tó bá mọ̀ pé ìfẹ́ tóun ní sí pé ìfẹ́ ìjìnlẹ̀ ni.
Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Ó jinlẹ̀. Àti pé èmi máa gbàgbọ́ pé nǹkan tó ti mú kí ọmọbìnrin yẹn kó sọ, ìbá ṣe pé bóyá ọkọ béèrè o, ìbá ṣe pé bóyá bákan bákan ó ṣàjábọ́ lẹ́nu ẹ̀ bákan. Èmi á ní tọ́mátì máa tẹ̀síwájú, tó bá ṣe mi ò máa mú kó ṣèlérí fún mi pé lọ́jọ́ iwájú kò ní lò ó lòdì sí mi.
Bẹ́ẹ̀ á dà fún ẹ, Àyàbíòye.
Torí ìgbà míì ẹlòmíì wà tó jẹ́ pé bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, lọ́wọ́lọ́wọ́ yẹn ó ti jọ̀wọ́ ẹ̀ pé kò ní mínì, kò dẹ́ ṣe pé bóyá ó parọ́, tó dẹ̀ jẹ́ pé lọ́jọ́ iwájú táwọn nǹkan míì bá wá ń ṣẹlẹ̀, a máa rò báyìí, a máa rò báyìí.
Ó ti jọ̀wọ́ ẹ̀, bẹ́ẹ̀ ni, Ìgbà yẹn ló máa di pé bóyá ìyàwó lọ sí patí, á di pé bóyá ó pẹ́ dé, ó ti di pé ó ti mìrìn àbó ọ̀gì kinní kan ṣẹlẹ̀.
Àbó ọ̀gì èèyàn kan ní ọ́fíìsì, wọn á ní pé kinní kan ló ṣe kinní kan, Á di wàhálà.
Bẹ́ẹ̀ni.
Àbí bóyá àti pé téèyàn bá ti wá wà nírú ipò bẹ́ẹ̀, èmi á tiẹ̀ bẹ́ẹ̀ a máa kọ́kọ́ pọ̀ sí wedding yẹn ná. Kì í ṣe àsọdùn, no, nǹkan tó bá ti mú kí iye ọkùnrin téèyàn ti bá lò pọ̀ kó máa wọ 10, 20, Tó dẹ̀ jẹ́ pé ọkọ ṣẹ̀ fẹ́ mọ̀ ní oṣù kan sígbéyàwó, a máa ní sùúrù. Ìdí ni pé tí n bá jọ́kùnrin, a máa lọ tún àyẹ̀wò ṣe o, a máa lọ tún àyẹ̀wò ṣe.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, ṣé mo mọ̀ bóyá mo mọ àrùn tó
Ó ti kó
Tó ti kó
wà lára ẹ̀?
àìsàn o.
nǹkan.
Tí n bá jẹ́ obìnrin, tó bá jẹ́ mi ni obìnrin yẹn tí mo ti rìnrìn gbára gbára náà gbára náà gbòòrò bẹ́ẹ̀, máa jẹ́ kó mọ̀ pé wá àwọn ẹjọ́ kan wà tó jẹ́ pé a máa tó, a máa jókòó báyìí, a jọ máa sọ. Normally náà ó yẹ ká jọ sọ, ṣùgbọ́n torí nǹkan tó tún wá ṣẹlẹ̀ yẹn, àtúnjọ sọ kọ́rọ̀ ara wa lè ṣe kí
Kó lè
Bẹ́ẹ̀ni.
kó lè yé wa.
yéra wa. Bẹ́ẹ̀ ni.
Torí màá kọ́kọ́ mọ̀ nǹkan kan tí màá kọ́kọ́ fìdí ẹ̀ múlẹ̀, tó bá jẹ́ obìnrin, tó bá jẹ́ pé ìwọ ni obìnrin yẹn, màá kọ́kọ́ fìdí ẹ̀ múlẹ̀ pé ẹni yìí ó fẹ́ràn ẹ̀ ju bó ṣe fẹ́ràn ẹ̀ lọ.
Fẹ́ lọ.
Ẹlòmíì lè rò pé bóyá nǹkan burúkú ni, bóyá òjòrò kan ni mo fẹ́ ṣe.
Kò sọ̀rọ̀ òjòrò ń bẹ̀ o.
Rárá o.
Kò sọ̀rọ̀ òjòrò ń bẹ̀.
Ọkùnrin tó bá fẹ́ràn ẹ ju bó ṣe fẹ́ lọ, òun ló lè dúró bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ìgbéyàwó yẹn
Tó bá jẹ́ pé ìwọ ló fẹ́, tó
Ọkùnrin bẹ́ẹ̀.
báyìí.
bá jẹ́ ìwọ ló fẹ́ ju bí òun ṣe fẹ́ ẹ lọ, gbàgbé ẹ̀. Tó dẹ̀ ti rí irú rìn bẹ́ẹ̀ yẹn, gbàgbé ẹ̀, kò sọ́nà ń bẹ̀.
Gbàgbé ẹ̀. Ó ti lọ. Ẹ sọ pé ó ti lọ.
Ṣùgbọ́n tó bá rí irú rìn bẹ́ẹ̀ tó dẹ̀ jẹ́ pé ọkùnrin yẹn òun ló fẹ́ ẹ ju bí ìwọ ṣe fẹ́ lọ, kì í ṣe pé ìwọ náà ò fẹ́ràn ẹ̀, ṣùgbọ́n ìfẹ́ dábàá ń tọ́ra wa,
Ìfẹ́ ó ṣe kinní ju
Bẹ́ẹ̀ni ó ṣe bẹ́ẹ̀ ni o.
ọkọ máa ń ju ìyàwó lọ àbí kí ìyàwó jọ ẹnìkan máa ń fẹ́ràn ara wọn jù.
bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Tó bá jẹ́ pé ọkùnrin yẹn ló fẹ́, ìyẹn ni wàá kọ́kọ́ fìdí ẹ̀ múlẹ̀. Ẹ̀kejì, òun ni àwọn ìbéèrè kan wà. Creflo Dollar ó ní gbogbo ìbéèrè ni kò béèrè. Tá a bá rọ́mọ bí, kí la máa ṣe? Tóun bá tó bá jẹ́ òun lòun níṣòro ọmọ bíbí, kí la máa ṣe?
Bẹ́ẹ̀ ni. Ọmọ bíbí kí la máa ṣe?
Bẹ́ẹ̀ni.
Tó bá jẹ́ ìwọ ló níṣòro ọmọ bíbí, kí la máa ṣe? Ọmọ mélòó la fẹ́ bí? Tá a bá bí ẹyọ kan tó bá ní àrùn kan àbó ní kinní kan, kí la máa ṣe?
Kò sí pé bóyá kí la máa ṣe sí?
Kí la máa ṣe sí
Má sọ pé
Ṣé kò ń ṣe lè tó máa fi mí sílẹ̀ pé kí n máa
bẹ́ẹ̀ni.
tí wàá sọ pé kinní kan,
bá dá, kí n máa dá tọ́?
Bẹ́ẹ̀ni.
kì í ṣe pé wàá kàn bí bẹ́ẹ̀ yẹn, ó kàn lè sọ pé ó kàn lè wọ ọmọ kan pé ọmọ kan tó ní bí àwọn àrùn bẹ́ẹ̀ yẹn, àwọn àìsàn kéékèèké bẹ́ẹ̀ yẹn àbí ńlá ńlá gan, kó wọn báwo ló ṣe fíìmù pa ọmọ yìí báyìí ẹ tó bá jẹ́ òun kí ni ó ti mú bẹ́ẹ̀ pé tábà rọmọ bí, ẹ mọ̀ pé nìsín ọkùnrin tí ò wọ́rì nípa bóyá ẹ̀rọ ọmọ bí àbẹ́ ẹ̀rọ ọmọ bí,
Ẹ̀rọ ọmọ bí ẹ̀rọ ọmọ bí.
Bẹ́ẹ̀ni.
tó bá fẹ́ ẹni tó ti rìnrìn bẹ́ẹ̀ bímọ, èsì wọn kan
Déédéé.
Bẹ́ẹ̀ni, kò sí nǹkan.
ohun tó wù ú ni pé ó ti fẹ́.
Àmọ́ ọkùnrin tó jẹ́ pé bóyá ó ń wá bíi pé kẹ́ bímọ bíi márùn-ún.
Ṣebí èèyàn kan ló wá sórí ẹ̀rọ ayélujára ojú òpó Twitter ní bí ọjọ́ 4 sẹ́yìn tó ní ojú ọkùnrin lòun máa fi ń wo obìnrin tí ò bá bímọ ọkùnrin.
Márùn-ún.
Ọkùnrin, èmi náà rí, mo rí.
Irú ìyẹn kí lẹ rò pé ó máa ṣe sí?
Ó ní, ó dà pé ó ní pé kò yàtọ̀ ságàn.
Oyin kò yàtọ̀
Bẹ́ẹ̀ni.
Kò yàtọ̀ ságàn.
ságàn tí ò bá bí ọmọ ọkùnrin.
Ìyẹn obìnrin tí ò bá bímọ ọkùnrin. Irú yẹn tí mọ̀ kẹ́ ìyàwó tó bá máa fẹ́ yẹn, ó ti kójọ, ó ti fẹ́ wàhálà,
Ó ti kó wàhálà, ó ti fẹ́ ọ̀ràn.
Bẹ́ẹ̀ni,
ó ti fẹ́ nǹkan. Irú yẹn tó bá fẹ́ ìyàwó tí ìyàwó ò bá bímọ, ọ̀ràn.
O gbọ́dọ̀ mọ wàhálà,
Gbogbo obìnrin, ọ̀ràn. Gbogbo ọmọ kan, ọ̀ràn.
wàhálà méjì.
wàhálà.
So o gbọ́dọ̀ farabalẹ̀. Ìbá ṣe wọ lọ́kọ, ìbá ṣe wọ níyàwó, ìbá ṣe pé ọkọ yẹn ló ti rìnrìn rìnrìn ráńdà, ìbá ṣe ìyàwó ló ti rìnrìn ráńdà.
Àì lọ.
Tẹ́nikẹ́ni bá ti bá ara ẹ̀ nírú ipò bẹ́ẹ̀ yẹn, tó dẹ̀ jẹ́ pé àṣírí ṣẹ̀ṣẹ̀ ń tú, tí ò ṣe pé ẹ̀wọ̀n pọ̀ ọ̀tọ̀ làwọn ọkùnrin tó máa rí aṣẹ́wó àbí ẹni tó ń ta kọ́tìn tí wọ́n á sọ pé òkè mo dẹ̀ yóò fẹ́, mo láìkẹ́, mo fẹ́ mú kúrò nínú iṣẹ́ yẹn,
Ipò yẹn nínú iṣẹ́ yẹn.
Bẹ́ẹ̀ni.
bí bàbá yẹn ṣe sọ. Ìyẹn yàtọ̀. Ìyàtọ̀ tó dẹ̀ wà náà àwọn tó ń ta kọ́tìn àti àwọn tí ò ta kọ́tìn, ṣùgbọ́n tó ti bá oríṣiríṣi ọkùnrin lò pọ̀ ni pé ṣẹlẹ̀ àwọn tó ń ta kọ́tìn, ọkàn wọn ò sí nínú ẹ̀. Wọ́n kàn ń ṣe pé kí n gbowó,
Wọ́n kàn ṣe
Kí
wọ́n ò fi ara jìn sí.
bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
bẹ́ẹ̀ni.
Ṣẹ̀rí
Ọ̀pọ̀ nu wọn gan wọ́n lè wọ́n dá wọn mọ̀.
àwọn yẹn kò léwu tó àwọn sérékodé ti bí tó jẹ́ pé anybody ẹni ọlọ́kọ̀ ó kàn ṣàṣẹlẹ̀ náà ni, wọn ò mọ bóyá di 100 mọ́ wọn lọ́wọ́, kò lálàyé. Àwọn yẹn ló léwu jù. Ṣe àwọn tó ń ta cotton, mi sọ pé ṣe títa cotton dá o, àmọ́ àwọn yẹn ti mọ̀ pé iṣẹ́ táwọn ń ṣe lélẹ̀, wọ́n ti ń lo àwọn kí ló ń pè
Iṣẹ́ táwọn ń ṣe nìyẹn. Bẹ́ẹ̀ ni. A ti ní nǹkan tó máa máa ṣe
Àwọn
àwọn oògùn
láti bẹ́ẹ̀
òògùn tó máa máa lò àti
tó máa ma fi kábùjá.
tó fi ní kó àrùn, tó fi ní ṣe.
gbogbo.
Ṣùgbọ́n àwọn oní lọ síbi lọ sọ́hùn, ibi tí wọ́n bá ti bára wọn ni, ó dẹ̀ ní ewu gidi.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni,
Òun lèmi ṣe wò ó pé àmọ́ tèmi á gba àtọkọ àtìyàwó, ẹ kọ́kọ́ pọ̀ sí náà. Lóòótọ́ oṣù kan náà ó tó sọ ọ̀rọ̀ tá a fẹ́ sọ, ṣùgbọ́n ẹ rò ó sẹ́yìn, báwo lọkọ yìí ṣe máa ń react sí nǹkan báyìí, báwo ló ṣe máa ń ṣe tó bá gbọ́ nípa nǹkan báyìí, báwo ló ṣe máa ń ṣe sí àwọn tí ò ti bímọ, àǹtí ẹ̀ tí ò ti bímọ kí ló máa ń sọ nípa ẹ̀, ọmọ ẹ̀gbọ́n dádì ẹ̀ tí ò ti bímọ kí ló máa ń sọ nípa ẹ̀, ẹni tó kárùn-ún kinní kan ní ọ́fíìsì wọn kí ló
bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kí ló máa sọ?
Ọkùnrin, ṣó dẹ̀ rí
sọ nípa ẹ̀, gbogbo nǹkan tó máa fi mọ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
ọkùnrin míì wà tó jẹ́ pé wọ́n máa ń díbọ́n, wọ́n máa pretend, wọ́n máa bá ẹ ṣe kí wọ́n ti ń pè.
Òun ni mo ṣe sọ pé kò ń ṣe nǹkan tó béèrè lọ́wọ́ ẹ̀
Bẹ́ẹ̀ni.
Kò ń ṣe kan, ìhùwàsí ẹ̀,
nìkan o, iṣẹ́ ẹ̀ sí àwọn tí ò ń ṣe ìwọ, torí ẹlòmíì wà tó jẹ́ pé
ìhùwàsí ẹ̀ wàá mọ̀.
Bẹ́ẹ̀ni.
bọ́n ṣe ṣe sí ìwọ Ó yàtọ̀ sí bó ṣe máa ṣe sára àta.
Máa ṣe
Sára
Èmi máa ń sọ
sáwọn ará ta, bẹ́ẹ̀ ni.
bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
tó bá ní àfẹ́sọ́nà, bó ṣe ń hùwà sí waiter ní títì, ẹ lọ jẹun, báwo ló ṣe hùwà sí gate man, ẹni tí ò mọ̀ rí, ẹni tó conductor nu dánfó, báwo ló ṣe ṣe sí.
Tí ò mọ̀ rí, bẹ́ẹ̀ ni.
Sórí ìwà tó ń hù sáwọn yẹn, òun ló máa hù sí ẹ lọ́jọ́ tí ìfẹ́ bá ká.
Òun ló máa, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wò ó.
Òun náà ṣe máa ń sọ pé àwọn míì, àwọn ọkùnrin míì, wọ́n máa di ákágọ́ọ̀mù nínú ilé, àmọ́ níta
Níta
Wọ́n náwó.
wọ́n náwó yànfùn yànfùn.
spender ni spender. Ẹ wo níbí la máa fàdàgbà ètò tòní rọ̀ sí. Olúwadámilọ́lá, ǹjẹ́ o ní àmọ̀ràn kúkúrú fún àwọn aráalé tàbí fún ọkùnrin tá à ń sọ ìtàn ẹ̀ lónìí?
Ha. Fún ọkùnrin yẹn, mo kó dúró díẹ̀, torí tó bá fẹ́ díbọ́ pé ó máa tẹ̀síwájú pẹ̀lú kó rọ́jú fún ìyẹn, kò ní work.
Kó kọ̀ rọ́jú. Àṣírí á padà tú.
So bẹ́ẹ̀ ni á padà tú. So kó dúró díẹ̀ fún ìgbà díẹ̀, kó jọ rò ó, kó jọ sọ ọ̀rọ̀ dáadáa, kó rò ó dáadáa, kó tó kó jókòó, bẹ́ẹ̀ ni.
Kọ́ jókòó, kọ́ sọ dáadáa. Ọlọ́ládé ńkọ́?
Bóyá wà yẹn, ọkùnrin ọ̀hún bóyá wà yẹn, nǹkan tó fẹ́ ṣe, nǹkan tó fẹ́ ṣe ó ti mọ̀ already. Ó kàn ń ṣàn ẹ mọ̀ pé ó kàn ń wá ẹni tó máa tì í lẹ́yìn pé kí ó ti mọ̀ bóyá òun fẹ́ fẹ́ sílé ni o, àbí bóyá òun fẹ́ ní pé kó máa lọ, ó ti mọ̀, ó kàn ń wá àwọn tó jẹ́ pé kí ìmọ̀ràn tí èmi kàn máa fún ni pé kó rò dáadáa, tó bá ti mọ̀ pé nǹkan tóun lè gbà ni, tó jẹ́ pé bóyá kò ní tó bá dọjọ́ iwájú, kò ń ṣe pé nǹkan tó máa fi bú arábìnrin ọ̀hún, kó tẹ̀síwájú.
Owó ẹni tó máa tì lẹ́yìn, tó máa bu òǹtẹ̀lú pé ó yá. Kò ní ní lára.
Bá dẹ̀ tí mọ̀ pé ó fẹ́ fìyà jẹ ẹni ẹlẹ́ni, jọ̀ọ́ fílẹ̀, ẹ kó padà sílẹ̀ àwọn òbí ẹ̀.
Èmi ò tiẹ̀ rò pé ọkùnrin yìí lè rọ́jú because eléyìí tó ti sọ pé èmi tí mo jọ́kùnrin méje lásán ni tèmi, mélòó mélòó mélòó. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan àti gẹ́gẹ́ bí àwọn akẹgbẹ́ mi ti ṣe sọ, ẹ ṣe sùúrù, kẹ́ tún gbé yẹ̀wò dáadáa, kẹ́ tó tẹ̀síwájú. Ìrìn àjò ìgbéyàwó kò ń ṣe lọ kábọ̀ àlọ títí dé òpin ní Bíbélì pé bẹ́ẹ̀ náà ni Kùránì dẹ̀ pé. Ẹ wo àníri jù báyìí lórí ètò Obìnrin ni Mí fún tòní. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa àti gbogbo ẹ̀yin tí ẹ ní àǹfààní láti pè wá wọlé sí orí ètò. Tó bá di ọjọ́ ajé, ká tún pàdé ní dédé aago 4 sí aago 5. Orúkọ tèmi kò yí padà, èmi Rachel Roberts Àyàbíòye àti Olúwadámilọ́lá Àjàyí pẹ̀lú aya Ọ̀kẹ́ là ń kí n pé káfíńre àti ìdùnnú pàdé. Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Kò ṣeé mánìí ni àwa obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwa obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá, a kí yín.
Máa rìn máa ṣoge, máa rìn gbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún sọ.
Mo fẹ́
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
ojúṣe mi nínú ilé gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.